Láìpẹ́ yìí ni òjíṣẹ́ Ọlọ́run alààyè Primate Babátúndé Elijah Ayọ̀dẹ̀lẹ̀, olórí ìjọ INRI Evangelical Church tí ó wà ní Òkè Afá nílùú Èkó, ṣe ayẹyẹ ńlá kan. Ní ọjọ́ ayẹyẹ ọ̀hún ni òjíṣẹ́ Ọlọ́run alààyè náà táwọn èèyàn tún máa ń pè ní Bàtúndé ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn àti òbítíbitì owó ta àwọn èèyàn lọ́rẹ. Ṣùgbọ́n ohun ìyanu tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ náà ni màmá àgbàlagbà kan táwọn èèyàn rí níbẹ̀ tí púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè náà kò sì fi bẹ́ẹ̀ mọ̀. Ṣùgbọ́n nígbà tí Ojútólé ṣe ìwádìí la rí i pé màmá dáadáa yìí òun ni màmá tó bí Primate Babátúndé Elijah Ayọ̀dẹ̀lẹ̀. Bí ẹ̀ bá sì rí màmá náà lọ́jọ́ náà, yóò mọ̀ pé abiyamọ tòótọ́ ni. Yóò mọ̀ pé abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ òun ni màmá yìí. Àsìkò náà ni àwọn oníròyìn, ìyẹn oníròyìn láti iléeṣẹ́ ìròyìn INRI Media, ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú màmá olóríire yìí. Ọjọ́ náà ni màmá yìí tú àwọn àṣírí ńlá kan nípa ọmọ rẹ̀. Bí àsọtẹ́lẹ̀ ṣe wà pé òjíṣẹ́ Ọlọ́run tí yóò làmìlaaka lórílẹ̀-èdè yìí àti lókè òkun ni Primate Babátúndé Elijah Ayọ̀dẹ̀lẹ̀ yóò jẹ́. Bẹ́ẹ̀ sì ni màmá yìí sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi ọmọ olóríire náà ta òun lọ́rẹ. Ẹ̀yin náà ẹ gbọ́ ohun tí màmá alálùbáríkà yìí sọ nípa ọmọ alálùbáríkà.
Màmá wa, a kí yín, ẹ káàárọ̀ mà.
Káàárọ̀ sà.
Láìsí àtúnwí asán, ìní ní ọjọ́ ìbí bàbá wa nínú Olúwa, Primate Ayọ̀délé Babátúndé Elijah. Báwo lẹ ṣe jẹ́ sí wọn? Bóyá ká kọ́ béèrè bẹ́ẹ̀ náà.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, èmi lọ́lọ́run fi ta lọ́rẹ. Èmi nìyá ẹ̀. Ọkọ mi ló gbà wá sílé ayé. Mo dúpẹ́ fún Ọlọ́run fún oore ńlá tó ṣe nínú ayé mi, pàápàá jùlọ nínú ayé tiẹ̀. Torí mo lè sọ pé àkàndá ọmọ kan ni.
Àkàndá ọmọ ni.
Àkàndá ọmọ ni. Ọlọ́run dìídì dá. Torí ìgbà tí mo wà nínú oyún ẹ̀ níjọ́ náà lọ́hùn, àwọn kan lọ wádìí ẹ̀ pé irú ọmọ wo ni wọ́n ní wọn ò rí.
Ọlọ́run dìdí dá.
Wọ́n ló sojú dé igbá báyìí. Wọ́n ní bọ́kùnrin ni o, bóbìnrin ni o, wọn ò mọ̀. Mo lè sọ pé àkàndá Ọlọ́run ni.
Ẹ gẹ́gẹ́ bí ìyá gbajúgbajà wòlíì tí gbogbo èèyàn mọ̀ lágbàlá ayé yẹn, Primate Ayọ̀délé Babátúndé Elijah, báwo inú yín ṣe máa ń dùn tẹ́ bá gbọ́ pé wọ́n dárúkọ ọmọ yín pé ọmọ yín ni wòlíì àgbáyé tí gbogbo èèyàn ń polongo ẹ̀, tí wọ́n wò pé báwo la ṣe fẹ́ bá wọn pàdé? Báwo ni inú yín ṣe máa ń dùn sí?
Ṣẹ̀rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní ìmọ̀ bí mo ṣe lè sọ. Mo sọ fún mi, mo ní oore kó inú mi máa ń dùn. Níjọ́ tí mo wá bí, mo mú magazine kan bí. Ah, ó ní màmá yẹ ṣe ń ta ibà. Mo ní mò ń ta o. Mo nígbà tí mo wà lógùn State, máa ń dìídì jáde Máa lọ wá magazine yẹn rà.
láti ra magazine.
Mo tún bá ti lè rí fọ́tò ní magazine yẹn, ọba ní 500 naira, máa rà. Máa fẹ́ ka nǹkan tó sọ, máa fẹ́ wo nǹkan tí ó ṣe. Lóòótọ́, kò sẹ́ni tó lè tayé lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ènìyàn lára ara.
Àwọn kan máa criticize ẹ̀, àwọn kan máa sọ pé à ń ṣe dáadáa o. So ilé ayé ṣe mo máa ń dùn lóòrèkóòrè. Mo sọ fún mo lémi inú mi dùn jẹ́ pé èmi gan-an ni mo ń ṣọjọ́ ìbí.
Pé ẹ̀yin gangan nínú yín dùn Ẹ jẹ́ wá ti fi jẹ́ ilé yẹn mu.
Èmi gan ni mo ń ṣọjọ́ ìbí, èmi gangan gangan.
Eléyìí ni ọjọ́ ìbí wọn. Tẹ́ ẹ bá rántí àwọn ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé tó ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bí, nígbà tẹ́ ẹ ń tọ́, ẹ tẹ́ ẹ fi díẹ̀ tó wa létí.
Ìgbà tó kéré tí mo ṣe ń tọ́, á ti máa lọ bí ọmọ ọdún 6 sí 7 ńgbà yẹn. Ó ṣàìsàn ráńpẹ́ kan. Ó mú ní mo ti máa ṣe. Ó ní kí n máa gbọ́n lọ sí ṣọ́ọ̀ṣì bàbá ọlọ́mọ wẹ́wẹ́.
Nígbà yẹn lọ́hùn.
Ló ní páànù, torí gbóbi la wà ńgbà yẹn. Mo pọ́n torí ọmọ tó ti dàgbà, mo pọ́n. Mo ṣáà Mo ṣáà gbà tí mo gbé dé ṣọ́ọ̀ṣì bàbá bá bàbá mi rẹ̀, kí ló ṣe?
Ọdún bíi 7, 8.
Ah, mo ní dáàdi, ẹ̀ ṣàánú mi. Ó ní kò sí nǹkan tó ṣe é. Ah, Ó ní kí ni ọmọ ògo Olúwa, wọ́n sọ fún láti lẹ̀ ọmọ ògo Olúwa ni.
Ìtumọ̀ ọmọ ògo Olúwa ẹ̀?
Iṣẹ́ Olúwa ló máa ṣe.
Iṣẹ́ Olúwa ló máa ṣe.
Bẹ́ẹ̀ni. So kò sí nǹkan tó ṣe tó strange sí mi.
Ó túbọ̀ sí pé nígbà tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa yẹn gan kò.
Ó kàwé, ó lọ sí aviation school. Ṣùgbọ́n mo jẹ́ nǹkan tó máa ń fara mọ́ báyìí lolúwa wí, báyìí lolúwa sọ, mi kì í máa ń báyàn argue lórí ẹ̀.
Bá jẹ́ ohun Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, bá sọ pé báyìí ni, àti inú wọn ti sọ wọn lọ́mọ tó wà nù yín yìí, ọmọ ògo Olúwa ni o, iṣẹ́ Olúwa ló máa ṣe o.
Wọ́n máa ń sọ tó bá ń wàásù, tó bá ń gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn wípé tó àwọn jẹ́ ọmọ tó ẹ má jẹ́ lu ọ̀rẹ́ pé wọ́n yọ̀ pátá díẹ̀ ní gbogbo ìgbà yẹn, báwo lẹ ṣe máa ń rí pé ọmọ yìí ó yọ̀ pátá gẹ́gẹ́ bí òbí, báwo lẹ ṣe máa ń wò nígbà yẹn?
Ayọ̀ náà ni gbogbo ẹ̀, ayọ̀ ni. Èèyàn sọ pé torí pé ọmọ yà pátá, bó wá lóun fẹ́ lù pa, àbí kó máa fi òòrọ̀ ọmọ yẹn ni, ẹ wọ́n ọmọ yẹn bó ṣe ń ṣe, èèyàn gbọ́dọ̀ fọmọ wọ́ ọmọ.
Kò túmọ̀ sí pé Wọ́n bá lù pa.
Èèyàn dandan torí kan lù kan pa pé ọmọ lágbájá ṣe rere, kí ló ṣe ẹ́? Àdúrà nìkan máa fọ̀nà lọ́wọ́. Olúwa bá mi wọnú ayé ọmọdé yìí, bá mi yí padà sí rere, ṣé ló lu ọmọ fún mi? Ọlọ́run dẹ̀ gbọ́ òun, ó gbọ́ àdúrà mi lórí ẹ̀.
Àdúrà yín. A mọ̀ wípé Primate Ayọ̀délé Babátúndé Elijah nìkan kọ́ lọmọ tọ́lọ́run jogún fún yín. Tẹ́ ẹ bá wá rí àwọn ìyókù àwọn ọmọ, bóyá àwọn àbúrò wọn àbí àwọn ìyókù, báwo lẹ ṣe máa ń ṣe ẹ pé ẹ tẹ̀ ráyè ń kó wọn pọ̀, wọ́n sì ń jọ ń ṣe pọ̀?
Ìkan wà lókè báyìí, èyí tí mo bí le, ó wà lókè báyìí. Òun ló wà ní obìnrin ni.
Obìnrin ni.
Obìnrin ni, ó wà lókè. Gbogbo wọn, nǹkan kan náà ni wọ́n lọ́dọ̀ Bẹ́ẹ̀ ni.
wà láàrin wọn. Ilé tó dàbí rẹ̀, màmá wa ní Olúwa, wọ́n máa ń sọ fún wa pé ilé tí àwọn ti jáde nígbà kàìmọye ohun tí ẹ̀yin ẹbí ènìyàn tẹ là kọjá, wọ́n pé ẹ láforítì, ẹ̀fọ́ ẹ jẹ́ kí àwọn abiyamọ náà wọ́n fi ọjọ́ ìdí ọ̀pọ̀ Olúwa ń ṣe ọjọ́ bí ẹ̀, wọ́n fi kẹ́kọ̀ọ́ látara yín mà. Báwo lẹ ṣe wá ṣe é tẹ làwọn nǹkan jẹ́ tẹ ẹ tún borí?
Mo fi ọpẹ́ fún Ọlọ́run, mo fi ògo fún Ọlọ́run, torí pé kí ni, ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́, òun ló mọ̀ ọ́ ṣe.
Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́
ló mọ̀ ọ́ ṣe. Kì í ṣe nípa ipá tàbí agbára, ṣùgbọ́n tọ́lọ́run bá ràn yín lọ́wọ́, tó dá sọ̀rọ̀ yín, wọ́n máa ní, "Àà, lágbájá, ẹ ti ẹ̀fọ̀nà wọn, báwo lẹ ṣe ṣe?"
Àmọ́ á béèrè ọ̀nà lọ́wọ́ Olúwa rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run bá ti dúró, tó bá ti lá ọmọ yìí o, ọmọ mi ni, nǹkan kan ò ní ṣe, kò sí nǹkan tó máa ṣe. Wọn bá lè títí títí títí, ẹlòmíà á sojú délẹ̀, kò ní lè dìde mọ́.
Màmá ní ọmọ wa, ẹ jẹ́ ìfẹ́ lè kún kọ́ pé a máa dá dánu dúró. A mọ̀ wípé gẹ́gẹ́ bí òbí, àdúrà yín gbà. Wọ́n ti pé lẹ́yìn bí ọdún 2 sẹ́yìn tẹ́ ẹ ṣe ọjọ́ òbí, tá a wá sí ìlú Alágbàdo lọ́hùn-ún, tá a wá àwọn àwọn àgbàlagbà fẹ́ pé láti ìjọ yín, báwo náà ṣe máa wò pé ìjọ ọmọ yín kọ́lẹ̀ tí ń jọ́sìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀ ń fẹ̀mí ń darapọ̀ mọ́ wọn, báwo lẹ tún ṣe ń ṣe léyìí?
Ọpẹ́ ni fọ́lọ́run. Bí àṣà àwọn olóyìnbó, a ò gbọ́dọ̀ kó ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan.
A ò gbọ́dọ̀ kó ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan.
Àbí báwo ṣe máa ń sọ ní èdè òyìnbó?
We must not put our egg in just one single basket.
Bó ṣe ń lọ níwájú táwa ń fàdúrà ń bá kẹ̀, Ọlọ́run gbàdúrà wa.
Tọ́ àdúrà yín ò dẹ̀ ní jásọ́sọ́ lórí wọn. Lẹ́nìí tí wọ́n wá ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn, ẹ̀yin rèé pẹ̀lú ọjọ́ orí yín, ẹ tún ta tọkọ̀ létí.
Tí n bá wá, inú mi ò ní dùn.
Tẹ́ ò bá débí láyọ̀
Bẹ́ẹ̀ ni o, kódà mo lè síìkì.
Tẹ́ ẹ̀ bá ṣe
Wọ́n mo ṣe wá bí mo ń sọ lágbàlá, mo ní bẹ́ẹ̀ ni, mo ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan a ní ká máa exercise ara wa, inú máa túbọ̀ jẹ́ kára ṣe ṣeúṣeún, ìwé ká kàn jókòó jẹ̀gẹ̀ sójú kan.
Mo rántí pé ọjọ́ ìbí yín pé pẹ̀lú ọmọ ọdún tẹ́ ẹ ṣe lọ́dún yẹn náà, ẹ ṣe ka Bíbélì, kí làṣírí ẹwà yín, màmá?
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Jésù àṣírí ẹwà mi. Mi ní kankan lẹ́yìn ẹ̀. Jésù àṣírí ẹwà mi. Mi ní ohun kan tí mo gbójúlé.
Ọlọ́run náà, ẹ̀rọ Ọlọ́run tọ́, ọ̀rọ̀ Ọlọ́run náà kò ní fi gbogbo wa sílẹ̀. Kí wá ní àmọ̀ràn yín fáwọn òbí, fáwọn ọmọ ìlé ìjọsìn INRI Evangelical Spiritual Church àti tẹ́yìn náà ti ń jọ́sìn àti gbogbo òbí lágbàlá ayé, torí tàṣe gbogbo àgbàlá ayé ló máa láǹfààní àti wò ó? Kí làmọ̀ràn yín fáwọn èèyàn?
Àmọ̀ràn mi ni pé àwọn obìnrin, sùúrù ló ní ilé ayé.
Sùúrù ní káwọn obìnrin fi ṣe ilé ayé.
Bẹ́ẹ̀, nínú nǹkan tá a bá ń là kọjá, ká kún fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ẹ̀bẹ̀ àti àdúrà. Bíbélì ní pé nípa ẹ̀bẹ̀ àti àdúrà ká máa fi ìbéèrè wa hàn.
Bẹ́ẹ̀ni.
Àdẹ́gbọ́dọ̀ ẹ̀kọ́ pé wa kó máa pọ̀ ju béèrè, ìbéèrè gbọ́dọ̀ máa pọ̀ ju ọpẹ́ lọ.
Ká máa dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, àmọ́ èyí tó tiẹ̀ tí ṣe gan, Olúwa ó ṣe o, mo dúpẹ́ tó ti ṣe o, mo dúpẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ o, mo dúpẹ́ tó tún máa ṣe fún mi sí.
Ká máa
Ọ̀nà máa wò pé "Ah, ọmọ yìí ó tí mi ti ṣe tó ti ń dúpẹ́ yìí, ó yá gbéwò yẹn wá tọwọ́ bọ̀ sáyẹ̀nsì." So sùúrù nílé ayé gbà, sùúrù. Àwọn tó wà nílé ọkọ, wọ́n ní sùúrù pẹ̀lú ọkọ wọn. Ó wà o, kò sí o, wọ́n fara mọ́, torí àwọn ọmọ wa ẹ̀sìn kọ́lọ̀ kó ṣàánú ayé, kó ṣàánú ayé wọn.
Dúró sùúrù lórí mọ́.
Ọbẹ̀ tó ti sè tó ti jiná
Wọ́n wá.
Kọ́lọ̀ lè dùn kó bá mi wọnú ayé wọn. Tó dẹ̀ wá nílé ọkọ náà, kọ́lọ̀ kó bá mi darapọ̀ mọ́ kí ìgbé ayé wọn kó tòrò.
Àmín. Kí wá ní ọ̀rọ̀ àdúrà yín fún Primate Ayọ̀délé Bátúndé Elijah láyàjọ́ ìní?
Ah, àdúrà mi pọ̀, mo ti sọ fún bẹ́ẹ̀ ni, ó mọ̀ ṣe o, kò mọ̀ ṣe o, a máa rà àánú gbà. Ogun ẹ máa tàn ní gbogbo àgbáyé ká. Abíára nìyẹn, òyìnbó dìde wá wá láti ìlú òyìnbó tó fi dọ́là ń wá kiri. Mo ní tiẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ. I want to see Primate Elijah. I want to see Elijah. Tó ọ̀ bá rí ẹ, ọkàn wọn ò ní balẹ̀. Wọ́n á máa fi re wárí káàkiri gbogbo orí mẹ́rin àgbáyé. Á dẹ̀ á jèrè àwọn ọmọ ẹ̀ agbára Ọlọ́run. Bó dẹ̀ ti wù kí n pẹ́ tó láyé mi ní fojú sunkún ọmọ, òun náà dẹ̀ ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ ẹ̀ náà á dàgbà, wọ́n á dògbó, wọ́n á ṣe fún jẹ, wọ́n á ṣe fún jẹ lágbára Ọlọ́run.
Lákòótán, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mọ̀ mí fún wa ní Olúwa.
Orúkọ mi ni Dickness Margaret Ayọ̀délé JP.
Màmá wa, adúpẹ́ fún àǹfààní tẹ́ ẹ fún wa wípé láyàjọ́ ìní ìwòye ọdún tó wọ̀ náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080
Ẹ ti ń jẹun àwọn ọmọ yìí o, síwájú síwájú ẹ sì máa jẹun.
Àmín Jésù.
Ẹ ṣé mọ̀.